ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابته وعلى جميع آبائه وإخوانه من الأنبياء والمرسلين وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún ọba náà, ọba gbogbo àgbáyé, ọba àgbáyé, ọba elétò, ọba tí ó fi agbára rẹ̀ àti àánú rẹ̀ tó fi ṣọ́ wa di àsìkò tí a wà yìí, tá a tún wá pàdé ara wa ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. A dúpẹ́ fún ọba náà. A jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run. Ẹlòmíì tá a lè pè lọ́lọ́run lódodo mọ́, lódodo kò sí mọ́. Ẹlòmíì tá a lè máa wárí fún kan lẹ́yìn Ọlọ́run kò sí mọ́. Ẹlòmíì tá a lè máa dojú ìjọsìn wa kọ lẹ́yìn Ọlọ́run kò sí mọ́. Ẹlòmíì tá a tó lè máa bàbàrà gẹ́gẹ́ bí Ọlọ́run kò sí mọ́. Bákan náà, ọba tá à ń wí yìí kò ní orogún, kò lálàfijọ, kò jọ ẹnìkan, ẹnìkan ò sì jọ, kò lẹ́bí, kò níran, kò níyàwó, kò lọ́mọ, kò ní bàbá, kò lóbìí. Ẹni tá a lè fi wé Ọlọ́run kò sí, ẹni tá a sì lè fi Ọlọ́run fi wé kò sí. Àwa jẹ́rìí pé Anabi Muhammad sallallahu alayhi wa sallama, olùfẹ́ wa, anabi wa, olùgbọ̀wọ́ wa, Anabi wa Muhammad tí ń jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni. Ǹjẹ́ ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, alibarika tí ń jẹ́ orí àjẹǹjẹ tán, ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó bá ṣe fún anabi Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ nínú ìjẹ́ ànábì, àwọn bàbá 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 rẹ̀ nínú ìjẹ́ ànábì tó ń ti gba wájú, kọ́lọ́n bá ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo wọn. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwa àjọ mùsùlùmí láyé àti àwa náà ta àwa àjọ mùsùlùmí láyé, a kíra wa ní kíkí ọlá, ní kíkí ọlà, ní kíkí tá a fi kíra wa nínú ọgbà àlìjáná pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, oore àjẹǹjẹ tán Ọlọ́run tí ń jẹ́ àlùbáríkà kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé ní gbogbo ibikíbi tá a bá ń bẹ ní orígun mẹ́rin ayé. A kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóòtú ètò Sunna TV Yorùbá, Fadilat Sheikh Ad-Doctor Abdulrahim Shitu Thani. A kí yín, ẹ kú ètò, ẹ kú ọpọlọ. Abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ohun tọ́lọ́run ṣe fún yín láyé nínú ọgbọ́n, nínú ọpọlọ, nínú òye, nínú ìmọ̀, Ọlọ́run ní kọjá sí pé ẹ̀sìn òun lẹ fi ń tọ́jú, ẹ̀sìn lẹ fi ń sìn, ẹ̀sìn lẹ fi ń bójútó. A kí yín o, a kí àwọn tó ń bí yín lọ́mọ lálùkìyámà.
Bàbá wa Ṣètò Sani, Ọlọ́run má ṣe jẹ́ kálíkì á máa dáa fún wa. Àwa kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ agbátẹrù ètò Sunna TV, àwọn tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n ní kí àwọn ẹni Ọlọ́run máa, àwọn àǹfàà, àwọn olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, kí wọ́n máa wá gbabí láti máa wá jíṣẹ́ fún gbogbo ayé. Àwọn kan ní wọ́n gbé kalẹ̀ báyìí, ni wọ́n náwó rẹ̀, ni wọ́n ń sapá pé àfikọ́ máa lọ síwájú. Àwọn ọmọ àlùbáríkà, àwọn ọmọ ọ̀dùnnú tí bàbá àlùbáríkà fi wọ́n lẹ̀, àwọn ọmọ tí wọ́n jẹ́ kí orúkọ bàbá wọn parẹ́ láyé, Alhaji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn àbúrò wọn tí wọ́n jọ ń gbéṣẹ́ yìí dání, tẹ́ ń ná owó sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run má sábà wá san yín lẹ́san rẹ̀. Ibi tẹ́ ti ń bù ú kò ní tán, ẹ wá jèrè ẹ̀ láyé àtàlùkìyàmà. Ọba tó ní kẹ́yìn jogún báyìí lọ́dọ̀ bàbá tó bí yín lọ́mọ, Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ tẹ̀yìn náà, Ọlọ́run má ṣe jọ ń jogún ẹ̀ lọ́dọ̀ tẹ̀yìn náà. Irú eléyìí kò ní wọ́n nínú agboolé Hájì Seifu Saka Àríkọ́ṣe, insha Allah bí idhnillahi ta'ala. Àwa kí gbogbo àwọn olùbáwa bá ètò wa lọ ní gbogbo orígun mẹ́rin ayé ń pé àwa náà a kú iṣẹ́ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń gba bí kọjá láti wá jíṣẹ́ Ọlọ́run nínú àwọn du'at, àwọn olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, a kí wọn, a kú iṣẹ́ ribiribi sójú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run má sábà wa san yín ní ẹ̀san rẹ̀ náà. Ẹṣin ọ̀rọ̀ wa lénìí, òun náà ni ìmìtìtì, ìmìtìtì ilẹ̀, ìmìtìtì tó mú jíjìn dání. Orí ilẹ̀ tá a wà yìí, orí àgbáyé tá a wà yìí, bí ń ṣe ń mì lọ́tún, bí ń ṣe ń mì lósì, tí gbogbo wa náà sì ń gbọ́, tí ń sì ń jìn, tí ń gbé àwọn nǹkan mì. Kí ni ìhà tí Ìsìláàmù tọkọdá àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tí ń ṣẹlẹ̀ láyé lásìkò tá a wà yìí? Àti wípé kí ni Ìsìláàmù tẹ̀ sọ nípa ẹ̀? Ǹjẹ́ gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ó bá Ìsìláàmù lójijì? Ǹjẹ́ ó bá ẹni tó jẹ́ mùsùlùmí ọmọlẹ́yìn Ànábì Muhammad lójijì? Tàbánábì ti sọ nípa ẹ̀, kàbí Ìsìláàmù ti sọ nípa ẹ̀? Ohun tí a fẹ́ gbéyẹ̀wò ní inú ètò wa, ìjókòó wa lọ́wọ́lọ́wọ́ nísìnyí nìyẹn. Àti wípé gbogbo ohun tí wọ́n ń ṣẹlẹ̀ yìí, àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tí ń ṣẹlẹ̀ láyé yìí, láwọn àjálù, kí ni ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀? Kí ni òye tá a fẹ́ mú ń bẹ̀? Kí lọ́gbọ́n tá a fẹ́ mú ń bẹ̀? Kí ni àwọn àjálù yìí, kí ló wá ṣe lára ọmọ ànábì Ádámà? Naam, a dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Qul inzuru madha fi samawati wa ma fil ard. Wa ma tughnil ayatu wan nudhuru an qawmin la yu'minun. Fahal yantadhiruna illa mithla ayyami alladhina khalaw min qablihim. Qul fantadhiru inni ma'akum minal muntadhirin. Ọlọ́run ní rẹ̀ Muhammadu sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní máa sọ fún àwọn èèyàn o, ẹ máa wò ó, ojú yín ò gbọ́dọ̀ fọ́ o, etí yín ò sì gbọ́dọ̀ di. Ẹ máa fi ojú ta fi wò ó, ẹ sì máa fi ojú inú fi rò ó. Bẹ́ẹ̀ bá ń fi ojú ta fi wò ó, ẹ máa fi ojú inú fi rò ó. Madha fi samawati wal ardi. Kí ni ohun tí ń bẹ ní sánmà? Báwo ni sánmà ṣe rí? Àti kí ni tí ń bẹ níbẹ̀? Kí ni tí ń ṣẹlẹ̀ ńbẹ̀? Wal ardi, ẹ máa wo ilẹ̀ tẹ́ ń ṣẹ̀mí lórí ẹ̀, ẹ máa fòye fi wò ó. Kí ni ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀? Kí ni ohun tí ń bá ilẹ̀? Kí ni àjálù tí ń kanlẹ̀? Ẹ máa wò ó. Kí ni ohun tí ń ṣẹlẹ̀ láfonúfojì ayé àtọ̀run? Kí ni ohun tí ń ṣẹlẹ̀ láàrin ilẹ̀ pẹ̀lú sánmà?
Ọlọ́run ní tẹ́ bá bójú wò, ẹ rí pé àwọn nǹkan ń ṣẹlẹ̀, àwọn àjálù ń ṣẹlẹ̀, ilẹ̀ ń mì, ilẹ̀ ń mì, ó ń gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń gbé mì, bọ́bá mì báyìí ní ń jìn o. Pẹ̀lú gbogbo bá àwọn ọlọ́gbọ́n, àwọn ẹnjẹníárì ayé, àwọn onímọ̀ ayé tí wọ́n lọ wádìí nípa ilẹ̀ kí wọ́n tó kọ́ ilé sí, kí wọ́n tó gbé nǹkan sí. À ń gbọ́ pé ilẹ̀ ń jìn, ń sì ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ńlá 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 ńlá, ó ń gbé mì, ó ń gbé dúkìá mì, ó ń gbé àwọn ẹ̀mí ọmọ ànábì Ádámọ̀, ó ń gbé mì. Irú kan ló ṣẹlẹ̀ ní ìlú kan tó ń pè ní Turkey, ní Turkish, irú kan ló ṣẹlẹ̀ kọjá yìí. Ẹ sì wo àwọn èyí tó ti ń ṣẹlẹ̀ láyé. Ẹ wò èyí tó ṣẹlẹ̀ nílùú kan tó ń pè ní Haiti níjọ́ náà lọ́dún tó pé gbogbo ìlú yẹn ló fẹ́ẹ́ kàn. Ọlọ́run ní ẹ má fọjú, unzuru madha fi samawati wal ardi wa ma tuginil ayatu wan nudhuru an qawmin la yu'minun. Ọlọ́run ní ẹ má fọjú inú, ẹ sì má fọjú ìta o. Ẹ máa wo nǹkan tí ń ṣẹlẹ̀ láyé, kẹ́ ẹ máa tara rẹ̀ tají. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, Ọlọ́run ní pẹ̀lú gbogbo ohun tá a ní kó máa kan ayé, kó máa kan orílẹ̀ tẹ́ ẹ wà, kó sì máa kan sánmọ̀ tí ń bẹ lórí yín, pẹ̀lú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ńláńláńlá tí irú ọ̀ṣẹ́ nígbà ayé àwọn bàbá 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 yín tí wọ́n ń ṣe inú àsìkò tí yín. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, mà túgìnì àyàtu wà nuzur, àwọn ohun àmì mi Ọlọ́run tí mo gbé, tí mo ń dá kalẹ̀ yìí, tí mo jọ́ máa ṣẹlẹ̀ yìí, àwọn nǹkan tí mo gbé kalẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ tí ó máa jẹ́ ìkìlọ̀, ìpenisákíyèsí, ìdẹ́rùbani tí mo ń gbé kalẹ̀ yìí, pẹ̀lú bẹ́ẹ̀ náà kọ̀rọ̀ ọmọ ànábì Ádámà, àwọn aláìgbàgbọ́, àwọn tí wọn fẹ́ gba tọlọ́run, kò ṣàǹfààní fún wọn o, kò ṣàǹfààní wọn, kò ṣí wọn wọ kó níbi ìwà àbàjẹ́. Nam. Tó bá jẹ́ bẹ́ẹ̀, nígbà tọ́lọ́run ní ká wo, ká má fọjú inú, ká sì má fọjú tìta, ká máa wo nǹkan tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ ayé. Àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ ayé, tá a bá ti ń wò, yóò máa kọ́ wa lẹ́kọ̀ọ́, yóò máa tawájí, á sì máa tara rẹ̀ bẹ̀rù Ọlọ́run, á sì máa tara rẹ̀ mọ̀ wípé a jẹ́ nǹkan kan, ẹnìkan ní bẹ níbì kan tí ń jẹ́ alágbára àgbà ní ń darí wa. Jàmá, orí ilẹ̀ tá a wà yìí tí gbogbo wa ń lọ, tá ń lọ, tá ń bọ̀, tó ní kálukú ń dára tó wù ú lórí ẹ̀. Dájúdájú ìkẹ́ Ọlọ́run ni, ìdẹ̀ra Ọlọ́run lọ́lọ́run fi ṣe fún wa o jàmá. Tá a bá jí ńjọ́ kan, tá a bára wa lórí èpẹ̀, tí ilẹ̀ ò ti dàrú, tí gbogbo nǹkan ò ti dàrú, ká bára lábẹ́ ìpẹ̀, tó yẹ pé a jí gẹ́gẹ́ bá ṣe jí láàárọ̀ yìí nísìn, gbogbo wa náà bára wa níbi tá a sùn. Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ wípé ìdẹ̀ra Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ni o. Tá a bá ń wà lórílẹ̀ ayé, tá a bá ń gbé orí ilẹ̀, àánú Ọlọ́run, Ọlọ́run ló ṣe ìgbérí ilẹ̀, ló ṣe é nírọ̀rùn fún wa. Ọlọ́run ló tẹ ilẹ̀ lórí ba fún wa, ló ní ká máa rí orí rẹ̀ gbé. À ń lọ, à ń bọ̀, ilẹ̀ ò jì mọ́ wa lẹ́sẹ̀. À ń ṣẹ̀mí lórí ilẹ̀, à ń gbin nǹkan ọ̀gbìn síbẹ̀, irúgbìn ń jáde, à ń rí àǹfààní, à ń rí àwọn èso kan jẹ ń bẹ̀. Jàmọ́, ta lọ́lọ́run pè ń gé máa bá mi yanjú ẹ̀, bí pé fún rẹ̀ ní yanjú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tá a bá rí bẹ́ẹ̀, tọ́lọ́run bá wá ń ṣe bẹ́ẹ̀, ó yẹ ká máa dúpẹ́ fún Ọlọ́run, ó yẹ ká máa fi ìgbọ́ràn fún Ọlọ́run, máa fi dúpẹ́ fún Ọlọ́run. Orí ilẹ̀ tá a wà yìí, Ọlọ́run ṣe ìdẹ̀ra fún wa púpọ̀ ńbẹ̀. Bákan náà lọ́lọ́run kí àwọn nǹkan sínú ilẹ̀ yẹn, láwọn nǹkan owó iyebíye, àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ tí ó máa ṣe wá láǹfààní tá ń yọ jáde. Gbogbo ìgbà tọ́jọ́ ń lọ, tí gbà ń lọ, ní hàn sí wa ń gbé nǹkan ń bẹ nínú ilẹ̀, nǹkan ń bẹ nínú ilẹ̀ o, irin kan bẹ́ẹ̀ ń bẹ nínú ilẹ̀ o, góòlù ń bẹ nínú ilẹ̀ o, fàdákà ń bẹ nínú ilẹ̀ o, láwọn nǹkan, àwọn nǹkan owó iyebíye tọ́lọ́hún kì sínú inú ilẹ̀ tá à ń rìn lórí ẹ̀ tí ń já àǹfààní fọmọ ànábì Ádámà. Jàmá, Ọlọ́run ní huwa allazi ja'ala lakumul arda dhalula famshu fi manakibiha wa kulu min rizqihi wa ilayhi nushur. Ọlọ́run níbẹ̀ bá mọ̀, Bẹ́ẹ̀ bá fura mọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Òun Ọlọ́run ọba, òun lòun ṣe ilẹ̀, òun lòun ṣe ilẹ̀ rọ̀ fún yín. Bóun ọba ṣe ilẹ̀ rọ̀ fún yín, ẹ ní lè gbé orí ẹ̀, ẹ ní lè kọ́lé sórí ẹ̀, ẹ ní gbin nǹkan ọ̀gbìn sórí ẹ̀ kó kọ́ ẹrúgbìn rù jáde. Ọlọ́run lèmi mo ṣe ilẹ̀, èmi ni mo tẹ́ ilẹ̀ pẹrẹsẹ fún yín, èmi ni mo tẹ́ ilẹ̀ lórí ba fún yín. Ẹ wá rìn, ẹ máa rìn lọ bí tẹ́ ẹ bá fẹ́ ní rírìn pẹ̀lú ẹsẹ̀, ẹ máa rìn lọ bí tẹ́ ẹ bá fẹ́ ní gígùn pẹ̀lú mọ́tò, pẹ̀lú kẹ̀kẹ́, pẹ̀lú ọkọ̀ ojú orin, pẹ̀lú ọkọ̀ ojú omi. Ọlọ́run ní èmi ni mo tẹ ilẹ̀ lórí ba fún yín pé gbogbo ohun tẹ́ ẹ bá gbé sórí ẹ̀ láti lè fi kó níbì kan bọ́ síbì kan kó gba ṣíṣe kó rọrùn. Wàkúlù mi rísíkì wa ilé ìnùṣó. Mo wá gbogbo jíjẹ mímu yín, àrísìkì yín, ohun tẹ́ ẹ máa jẹ, ohun tẹ́ ẹ máa mu tí wọ́n máa fi rọ̀ yín lọ́rùn, mo pèsè ẹ̀ sórí ilẹ̀ fún yín. Ọlọ́run ní ẹ máa jẹ, ẹ máa mu o, àmọ́ ẹ bẹ̀rù èmi Ọlọ́run o, ẹ páyà èmi Ọlọ́run o, ẹgbọ́n fẹ́mi Ọlọ́run tó gbé bẹ́ẹ̀ bá lọ títí wá ilé ìnùṣó, ọ̀dọ̀ èmi Ọlọ́run ọba alẹ́ àpàdà dá yín padà sí, yín padà kó ń yọ sọ́dọ̀ èmi Ọlọ́run. Jàmáà, nínú ìkẹ́ Ọlọ́run, nínú àánú Ọlọ́run, nínú ìbùkún tọ́lọ́run ṣe fún wa, òun náà ni wípé ilẹ̀ tá ń bẹ lórí ẹ̀ yìí, ṣé àmọ́ ń pé ló òfèrèfé lọ́wà ó dà pé kéèyàn gbé bàálọ̀ bọ́ọ̀lù tá ń gbá, táwọn ní bọ́ọ̀lù ń gbá ní kájú sínú atẹ́gùn kó sì wà nú atẹ́gùn bẹ́ẹ̀. Bí ilẹ̀ ṣe rí nù, báwo ni ilẹ̀ ni ò ṣe yín mọ́ wa lọ́wọ́? Báwo la ṣe ń kọ́lé sórí ẹ̀ tí ilé ń dúró lórí ẹ̀? Báwo la ṣe ń rìn lórí ẹ̀ tá a máa ṣubú? Nítorí pé nǹkan tó yín roboto ni. Ọlọ́run lòun ṣe é. Òun fi àwọn àpáta ńláńláńláńlá, òun fi kan ilẹ̀ mọ́lẹ̀ fún yín, òun fi tẹ̀ ẹ́ lórí ba fún yín. Òun wá nínú agbára òun fi mú ilẹ̀ dání. Látara bẹ́ẹ̀, ẹ wá ń kọ́ àwọn ilé ràbàtà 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 ràbàtà, ẹ ń kọ́ sórí ẹ̀. Ẹlẹ́mìí kọ́ alájà kan, ẹlẹ́mìí kọ́ alájà méjì, ẹlẹ́mìí kọ́ alájà mẹ́ta, alájà mẹ́rin, alájà márùn, alájà. Bọ́ bá délùú mi, ó máa wo alájà alájà nípònà 50, second étage jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì ń gbé sórí ilẹ̀, ilẹ̀ ń sì ń rù, ilẹ̀ ń rù, ilẹ̀ ń fi agbára Ọlọ́run àti ògo Ọlọ́run àti àṣẹ Ọlọ́run gbogbo òwútẹ́ ìdí sórí ẹ̀. Ọlọ́run ní mo pa ilẹ̀ láṣẹ, mo jẹ ilẹ̀ nípa pé gbogbo ohun tẹ́ ẹ bá gbé sórí ẹ̀ kó máa bá yín rù, kó máa bá yín gbé. Ẹ̀yin kọ́, ẹ tara ẹ̀ mọ́ Ọlọ́run, ẹ tara ẹ̀ gbọ́ràn fún Ọlọ́run, ẹ má gbàgbé ọba tó ṣe bẹ́ẹ̀ fún yín. Àmọ́ Ọlọ́run ní ẹ má wá gbàgbé o. Ọlọ́run tó wá ta wájí gbé bí mo ṣe wá ṣe ilẹ̀ ní ìkẹ́ fún yín, tí mo ṣe ilẹ̀ ní àánú fún yín, tí mo ṣe ilẹ̀ ní nǹkan ibùgbé rọrùn tí tá ń gbébẹ̀ tí ń rọni lọ́hùn, tá ń ṣe ohun gbogbo tó bá wà, tá ń dá gbogbo àtọ́ bá wà sórí ẹ̀, tí sì ń gba dídá, tí ń gba ṣíṣe. Ọlọ́run ní bákan náà, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá tàpá sí mi Ọlọ́run, tẹ́ ẹ bá tayọ ààlà ilẹ̀ tí mo ṣe ní ìgbádùn yín, tí mo ṣe ní àánú, tí mo ṣe Níkẹ́ fún yín, Ọlọ́run ní èmi Ọlọ́run máa tún sọ ilẹ̀ ẹnì, máa sọ ọ́ di irinṣẹ́ ogun tí màá fi bá yín jà, màá sọ ọ́ dọmọ ogun mi tọ́já sí pé ilẹ̀ lókù náà máa bá yín jà fún rẹ̀. Nítorí pé wà má ya alámojúnúdà rọ̀bíkà ìlà hùwà. Ọlọ́run ní ẹ̀yin ọmọ ẹ̀dá yẹn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ibi tẹ́ ẹ̀ léwò ni màá ti yọ sí yín, nítorí pé àwọn ọmọ ogun mi bí ibi tó ń pọ̀ sí, níbi tó ń pọ̀ dé, ẹnìkan ò mọ bọ́ ọmọ ogun èmi Ọlọ́run gbà ṣe pọ̀ sí, ẹnìkan ò sì mọ ohun tèmi Ọlọ́run tí mo lè fi ṣe ọmọ ogun, èmi náà ni mo mọ̀ ọ́n. Àmọ́ mo gbé kalẹ̀ bẹ́ẹ̀ bí kò sí ohun tí n lè mú kí n fi bẹ́yàn ọmọ ànábì Ádámọ̀ wí, kò sí ohun tí mi lè lò kí n fi bẹ́yàn ọmọ ànábì Ádámọ̀ jà nígbà tẹ́ ẹ bá gbìyànjú fún èmi Ọlọ́run ọba. Wáàsí leléyìí, ìrántí leléyìí fún gbogbo ẹni tí fún gbogbo ohun tí ń jẹ́ ìran èèyàn láyé. Jàmá, báwo ni Ọlọ́run ṣe máa wá ń lo ilẹ̀ láti lè fi bá wa wí nínú àwọn ìṣẹ̀lẹ̀ ayé, nínú àwọn àjálù ayé, nínú àwọn nǹkan tí ń bá ilẹ̀ láyé? Kílẹ̀ mì gbìrì, àṣẹ Ọlọ́run ló fi mì. Kílẹ̀ máa wá jìn, àṣẹ Ọlọ́run ní fi ń jìn ní gbogbo nǹkan tí ń bẹ lórí ó sì máa jìn sínú kòtò. Ọlọ́run ní tó bá dà bẹ́ẹ̀, mo sọ ilẹ̀ di irinṣẹ́ ogun nù ni, mo fi ń bá yín jà nígbà tẹ́ ẹ bá gbọ́ràn.
Nígbà tẹ́ bá gbà fẹ́mi Ọlọ́run. Nam. Kílẹ̀ kó mì, ojú wo ni Ìsìláàmù fi wò ó? Ìmìtìtì ilẹ̀, jíjìn ilẹ̀, kílẹ̀ kó jìn, kí gbogbo nǹkan tí ń bẹ lórí ẹ̀ kó máa wá, kó máa jí, kó máa ṣubú dànù, kàbí kó máa jìn sínú ẹ̀. Kò bá àwa mùsùlùmí lójijì o. Ànábì ti wí, ànábì sì ti sọ. Ànábì ti wí ń pé ìmìtìtì ilẹ̀ yóò pọ̀ tó bá di àsìkò tí ayé fẹ́ bẹ̀ sí kásẹ̀ ilẹ̀. Nínú àwọn àpẹẹrẹ àtúbọ̀tán ayé, tó bá di àsìkò táyé palẹ̀ mọ́ láti tán, ànábì ti wí kalẹ̀ fún wa ń pé ìmìtìtì ilẹ̀ yóò máa ṣẹlẹ̀ lọ́tún ayé, yóò máa ṣẹlẹ̀ lósìn ayé. Nínú hadisu tá a gbà wá látọ̀dọ̀ Bukhari, tí Bukhari gbà wá látọ̀dọ̀ Abu Huraira radiyallahu anhu, qal, ó ń sọ báyìí, qala nabiyyu sallallahu alayhi wa sallama, ó ní Ànábì wa Muhammad kíkẹ́ àtọ́là kan bẹ fún ọ sọ báyìí, ànábì ní la taqumu sa'a hatta yuqbadu al-ilm. Ànábì ní alikiyama ò ní dé o, agogo alikiyama ò ní dún, àfi ká rí wípé kò sí onímọ̀ kan láyé mọ́. Ọlọ́run ní akásẹ́ ìmọ̀ kò láyé. Gbogbo ìmọ̀ tí ó ṣe ọmọ èèyàn láǹfààní tọmọ èèyàn ó fi mọ Ọlọ́run, Ọlọ́run ní aka ẹsẹ̀, ànábì ní Ọlọ́run yóò ka ẹsẹ̀ ìmọ̀ kò láyé. Ǹjẹ́ gbogbo àwọn onímọ̀ wọn máa lọ? Ẹ̀yin náà ìwọ nǹkan tí ṣe láyé lè ní jẹ̀mọ́, àwọn àfa ńlá ńlá ńlá, àwọn onímọ̀ ń lọ tí kò sí àrọ̀ fún wọn. Àpẹẹrẹ àtúbọ̀tán ayé ni. Nínú nǹkan tánábì tún sọ tí ó máa jẹ́ àpẹẹrẹ àtúbọ̀tán ayé, ànábì ní wàtẹ́kùsùrù zalazil. Ànábì ní ìmìtìtì ilẹ̀, kílẹ̀ kó máa mì gùrù, gbogbo nǹkan kó máa dàrú láàrin ìṣẹ́jú àyá kan. Gbogbo tí wọ́n táwọn èèyàn fi àìmọye ọdún tí wọ́n fi kọ́, gbogbo ìlú tí wọ́n fi ọgọ́rùn-ún ọdún fi kọ́, kí gbogbo ẹ̀ kó sì dàrú lójijì lẹ́sẹ̀kẹsẹ̀. Ànábì ní ìṣẹ̀lẹ̀ ni yó pọ̀ láyé, yóò máa ṣẹlẹ̀ lọ́tún, yóò máa ṣẹlẹ̀ lọ́sìn. Tẹ́ bá bẹ̀ sí gbírò nǹkan bẹ́ẹ̀ láyé, ẹ ànábì ní ẹ bẹ̀ sí palẹ̀ mọ́, àlùkìyámà dé. Bákan náà, nínú àwọn nǹkan tá ànábì tó kà nínú àdísì, yàtàkọ́rọ̀bù zaman, ọjọ́ máa kánjú, ọ̀sán máa tètè wá, òru máa tètè wá. Á rí i pé kílẹ̀ tó ṣú ilẹ̀ ó ti mọ́, kílẹ̀ mọ́ ilẹ̀, kílẹ̀ tó mọ́ ilẹ̀ ó ti ṣú, gbogbo nǹkan yóò máa yá, yóò máa lọ wà wàrà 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 wàrà. Ànábì ní wà yakthuru al-harash al-qatl, ìwà ìpani, ìgbénipa yóò pọ̀. Ọmọ ànábì Ádámù ò ní kíá láti máa para wọn. Ẹ wo gbogbo nǹkan tí ṣẹnu zamanu yìí, ẹ wo báyé ṣe ń kánjú, ẹ wo bí ọmọ èèyàn ṣe ń para wọn láyé lénìí. A fẹ́ ṣoògùn owó, a fẹ́ ṣoṣólẹ̀, àwa náà fẹ́ jẹ́ nǹkan, àfẹ̀mí èèyàn, àfẹ́jẹ́ èèyàn. Ẹ wo bá ṣe ń para wa láyé lénìí. Nínú àwọn nǹkan tá ànábì júwe fún wa ń pé tó bá bẹ̀ sí ṣẹlẹ̀ o, ká mọ̀ wípé àlìkìyámọ̀ dé. Jàmá, ẹ jẹ́ á máa palẹ̀ mọ́. Èyí tá a fẹ́ lò ń bẹ̀ òun náà ni wípé àwa mùsùlùmí ká mọ̀ wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ ayé yìí, jùlọ jùlọ nípa ìmìtìtì ilẹ̀ tí ń jẹ́ ẹṣin ọ̀rọ̀ wa lénìí, ànábì ti sọ fún wa nípa ẹ̀ ń pé yóò padà wá ṣẹlẹ̀. Ànábì ti sọ fún wa pé yóò padà wá ṣẹlẹ̀. Àmọ́ èyí tí yóò jẹ́ nǹkan tó jẹ́ èèmọ̀ fún wa, òun náà ni wípé ìṣẹ̀lẹ̀ ìmìtìtì ilẹ̀ yìí, jíjìn ilẹ̀ tí ilẹ̀ ń jìn lójoojúmọ́, kàkà kí àwọn ọmọ ànábì Ádámọ̀ kí wọ́n ṣe kí ni, kí wọ́n tara rẹ̀ gba wáàsí, kàkà kí ọmọ ànábì Ádámọ̀ kí wọ́n tara rẹ̀ pòfin Ọlọ́run mọ́, àwọn onímọ̀ ayé, àwọn ọ̀kà kún pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí ìbáwí Ọlọ́run ni, ìdẹ́rùnbani Ọlọ́run ni, tó já sí pé Ọlọ́run pàápàá sì ti ń sọ ní ọ̀rọ̀ ẹ̀ ń gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí o, wa ma nursilu bil ayati illa tahawifan. Ọlọ́run náà fi ń dẹ́rùn báyìí ni o. Bẹ́ẹ̀ bá gbọ́n pé ayé mì níbì kan, èyí tó ṣẹlẹ̀ ní Tùrùkì lẹ́nujọ́ mẹ́ta yìí, Ọlọ́run ló máa ka ìmọ̀ iye àwọn ẹ̀dá tó ń bá bẹ̀rù àlùkìyámà. Ọlọ́run náà a fi ń kìlọ̀ fún yín ni o, a fi ń dẹ́rù báyìí pé kò sí ìgbà tí a lè náwó yàbá yín, kò sí sọ́nà tá a lè gbà fi mú èèyàn ọmọ nàbì Ádámà. Àmọ́ kàkà kí àwọn ọlọ́gbọ́n ayé, àwọn onímọ̀ ayé, àwọn elétò ayé kí wọ́n tara ẹ̀gbá wá sí, àwọn wọ́n padà sórí ń pé àdámọ́ ilẹ̀ ní pé nǹkan lọ́kàn ilẹ̀, ń pé nǹkan lọ́kàn ilẹ̀, ń pé ilẹ̀ ní ń jẹ.
Ilẹ̀ ń jẹ lábẹ́nu, bẹ́ẹ̀ sì ni lóòótọ́. Alukurani ti sọ gbogbo ibi yòówù kí wọ́n gbà kí wọ́n fi máa júwe ìmìtìtì ilẹ̀ yìí. Alukurani ti júwe ẹ̀ fún wa láti nǹkan bíi mílíkásán kàràǹkàtàn, láti nǹkan bíi 100 ọdún nípònà ìpònà 14 làlùkùránì ti wí pé wàl ardi zati sọ́dìn, pé ilẹ̀ o, Ọlọ́run sọ, Ọlọ́run fi ilẹ̀ fi búra ń pé ilẹ̀ tẹ́ wà lórí ẹ̀ yìí o, zati sọ́dìn ni o, nǹkan tí ń jẹ ni o, nǹkan tí ó máa jẹ, tí ó máa rin, tí ó máa rin, gẹ́gẹ́ bí kírin kírin wà níbì kan, kírin nìkan wá pẹ́ńbẹ̀ títí kó máa wá jẹ, kó máa rin, kó máa jẹ kù. Alukurani ti sọ káwọn onímọ̀ ayé lè nìkan tó wá sọ. Àmọ́ jíjẹ ilẹ̀ àti rínrin ilẹ̀ kò ṣẹ̀yìn agbára Ọlọ́run, kò ṣẹ̀yìn ìmọ̀ Ọlọ́run. Ibi tá a bá dé yìí, á dùn ó ń bẹ̀. Tó bá ti da apá kejì, á máa bẹ́ẹ̀ tó wa lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀rí Alukurani ti jẹ́ ká mọ̀ wípé lódodo ilẹ̀ yóò máa jẹ. Bí ilẹ̀ bá wá jẹ, ohun tá a wá fi bo ilẹ̀ lára tí ń jẹ́ aṣọ ìdàbòrà lẹ̀, gbogbo táwa ń rí yìí, gbogbo ohun ilẹ̀ táwa ń wò, tá à ń dúró lórí ẹ̀ yìí, tá à ń kọ́lé sórí ẹ̀, òun gan kọ́ nílẹ̀. Aṣọ tọ́lọ́hun dàbò ilẹ̀ lára ni aṣọ òbúra alẹ̀ ni. Gẹ́gẹ́ bí ọmọ ènìyàn báwa náà ṣe ní awọ tó bo ara wa, gẹ́gẹ́ bí ẹranko báwọn náà ṣe ní ara awọ tó bo ara wọn, bẹ́ẹ̀ náà nígbà tọ́lọ́hun dá ilẹ̀, Ọlọ́run fi awọ, ó fi nǹkan, ó fi bo ilẹ̀ lára. Inú ilẹ̀ lọ́hùn ìzá sọ̀dá, nígbà tó bá ti bẹ̀ sí jẹ, tílẹ̀ bá wá jẹ, àwọn onímọ̀ ayé ní pé tílẹ̀ bá wá jẹ, àlàfo yóò wá wà nínú ilẹ̀, yóò wá bí kòtò sọ́hùn, yóò wá bí ọ̀gbun sínú ilẹ̀. Tálàfo bá wà nínú ilẹ̀, aṣọ ọ̀dàbúrà tá a wá dàbò lẹ́nì, agbára rẹ̀ ò ní ká láti lè gbé nǹkan tọ́mọ ànábì Ádámọ̀ ń kọ́ sórí ilẹ̀ àti gbogbo ohun tọ́mọ ànábì Ádámọ̀ ń ṣe lórí ilẹ̀. Agbára ò ní lè ká mọ́, yóò di bí pé yóò wá, agbára ò ní ká. Nígbà táyà ò gbá, tágbára ọ̀gbá ká àti gbé nǹkan tọ́mọ ànábì Ádámọ̀ ń gbé sórí ẹ̀ mọ́, ìgbà tálàfo sì ti wà nínú ẹ̀, yóò bá wá jìn. Wọ́n á ní pé ilẹ̀ mì, ilẹ̀ mì tìtì. Àwọn onímọ̀ àwọn náà wọ́n gbé gba bẹ́ẹ̀, wọ́n ní ohun tí ń ṣẹlẹ̀ nìyẹn. Alukurani náà ti fẹsẹ̀ bẹ́ẹ̀ fi rinlẹ̀ wípé wàlà àrídìsá ti sọ́dìn, ń pé ilẹ̀ yóò máa rin, ilẹ̀ yóò máa jẹ lábẹ́nú. Tó bá jẹ lábẹ́nú, nǹkan tí ó máa ṣẹlẹ̀ òun náà ní ṣẹlẹ̀ yìí. Àmọ́ kí la fẹ́ fàyọ ń bẹ̀? Ohun tá a fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé jíjẹ ẹlẹ̀ kò ṣẹ̀yìn Ọlọ́run. Awọ àti aṣọ ìdàbòrà lẹ̀ bó ti dirun, bó dirun, bó ṣe dirun tí ń lẹ, tí ò lè gbé nǹkan tí ń bẹ lórí ẹ̀ mọ́, tí ìmìtìtì ilẹ̀ fi wá ń ṣẹlẹ̀, kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́ bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ní tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wá máa nursilu bil ayati illa takhawifa. Wa ma nursilu bil ayati illa takhawifa. Ọlọ́run ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, ilẹ̀ jẹ lábẹ́nú, aṣọ tá a fi bolẹ̀, ìdàbòrà lẹ̀ kò wá lágbára láti gbé gbogbo ẹrù tí ń bẹ ń bẹ̀ mọ́, gbogbo ẹrù tí ń bẹ lórí ẹ̀ kò lágbára láti lè gbé dání mọ́, ọwọ́ àjìn. Ọlọ́run ní gbogbo ẹ̀ iṣẹ́ mi Ọlọ́run ni, kò ṣẹ̀yìn mi Ọlọ́run ọba. Ilẹ̀ tí ń jẹ lábẹ́nú kò ṣẹ̀mí ẹ̀yìn mi Ọlọ́run ọba. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wá máa nursilu bil ayati illa takhawifa. Wa ma nursilu bil ayati illa takhawifa. Ọlọ́run ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú jíjìn ilẹ̀, tílẹ̀ ń jìn kiri ayé, tílẹ̀ ń mì kiri ayé, àti gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ míì tí ń jẹ́ àwọn nǹkan àjálù, àwọn èèmọ̀ tí ń kani láyà láyé tí ń ṣẹlẹ̀ yìí, àwọn accident ńlá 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 tí ń ṣẹlẹ̀ tọ́mọ ànábì Ádámọ̀ ń jóná bí ẹran, la ilaha illallah. Ọlọ́run ní wa ma nursilu bil ayati illa Takhawifa wa ma nursilu bil ayati illa takhawifa. Ọlọ́run ni mò ń fi gbogbo ẹ̀, mo fi ń dẹ́rù bà yín ni o, mo fi ń kìlọ̀ fún ẹ̀yin ọmọ ànábì Ádámọ̀ ni o, mo fi ń jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé kò síbi tí n lè gbà yọ sí, kò sì síbi tí n lè gbà fi ọwọ́ yẹ̀ ẹ̀mí Ọlọ́run ọba tí mo lè gbà tí mo lè fi, kò síbi tí n lè gbà fi ọwọ́ yẹ̀ ẹ̀mí Ọlọ́run tí mo lè fi gbà yín mú o. Kẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí pé ń ba ayé jẹ́. Nam jama, kí wá ní ẹ̀kọ́ tá a fẹ́ yọ nínú ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láyé tá a bá padà rí wípé ìmìtìtì ilẹ̀ àti jíjìn ilẹ̀ ayé? Kí ni ẹ̀kọ́ tá a fẹ́ yọ ń bẹ̀? Kí ni òye tá a fẹ́ rí ń bẹ̀? Kí ni wáàsí tá a fẹ́ mú ń bẹ̀? Nínú nǹkan tí àwọn onímọ̀ jẹ́ ká mọ̀, àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ wípé tílẹ̀ bá wá jìn kàbí tílẹ̀ ń bá mì, la ilaha illallah, pẹ̀lú bí tí ìmọ̀ dé láyé lénìí, níbi tọ́mọ èèyàn wá dí ìmọ̀ dé láyé lénìí, ibi tí ìmọ̀ tẹkinọ́lọ́jì dé lénìí, táwọn èèyàn mọ ìmọ̀ lẹ́nìí, tí wọ́n ń tún kúrò lórí planet, lórí ilẹ̀ tá a wà yìí, tí wọ́n tún lórí ilẹ̀ míì, níbi tí ìmọ̀ gbé àwọn èèyàn dé, tí ìmọ̀ sáyẹ́nsì gbé àwọn èèyàn dé lẹ́nìí, ǹjẹ́ wá yẹ kó já sí pé lásìkò tí ìmọ̀ wa gbòdà, tí ìmọ̀ wa fẹ̀, tí gbogbo ayé di ẹni tó ríran ní tó ríran, tí ìmọ̀ wa jinlẹ̀, ǹjẹ́ kó jẹ́ pé àsìkò náà ni ìmìtìtì ilẹ̀ yóò máa ṣẹlẹ̀? Ibo làwọn onímọ̀ ń bẹ ní ìlú Túrìkì àti èyí tó ṣe ní àìsí ìníjọ́ ní àti tí ń ṣe kiri ayé? Àwọn onímọ̀ dà, àwọn ọlọ́gbọ́n dà, àwọn olóye dà, ibo ni wọ́n wà? Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá já sí pé pẹ̀lú gbogbo bí ìmọ̀ ṣe pọ̀ tó láyé àti bí irinṣẹ́ ṣe pọ̀ tó, àwọn Ọlọ́run bu ọmọ ẹ̀dá èèyàn ní mímọ̀ lẹ́yìn débi pé irinṣẹ́, wọ́n bá gbé irinṣẹ́ kalẹ̀ báyìí nísìn, irinṣẹ́ ni yóò sì máa júwe nǹkan tó lè ṣẹlẹ̀ níbi tí wọ́n gbé kalẹ̀ fún àìmọye kìlómẹ́tì, fún àìmọye ọdún, pé ibi tá a wà yìí, nǹkan báyìí ó ṣẹlẹ̀ ń bí, nǹkan báyìí ó ṣẹlẹ̀ ń bí lọ́dún báyìí, nǹkan báyìí ó ṣẹlẹ̀ ń bí lọ́dún báyìí, nǹkan báyìí ó ṣẹlẹ̀ ń bí lágbègbè báyìí. Níbi tí màá délé ní pẹ̀lú bẹ́ẹ̀ náà, ilẹ̀ ń sì ń mì, dúkìá ń lọ, ẹ̀mí ń lọ. Ibo làwọn onímọ̀ wà? Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, á mọ̀ látara ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ń pé alikawunu kulluhu musakharun lillah. Á mọ̀ wípé ìmọ̀ ọmọ ànábì Ádámà ó ní ààlà, gbogbo ẹ̀kọ́ lọ́lọ́run fún wọn. Wà ma utitum minal ilmi illa qalila. Ọlọ́run ti yanjú ẹ̀. Ọlọ́run gbogbo ohun gbogbo yòówù kẹ́ nínú mọ̀ láyé, díẹ̀ la bùn yín bẹ́ẹ̀. Ǹjẹ́ látara àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, á mọ̀ wípé gbogbo ohun tí ń jẹ́ ayé táwa mọ̀ yìí, orí pílánẹ̀tì tá a wà yìí tí ń jẹ́ orílẹ̀ ayé yìí, á mọ̀ wípé ẹ̀rọ Ọlọ́run ni, ẹ̀rọ Ọlọ́run ni, ohun tọ́lọ́run rọ ni, kì í ṣẹ̀rọ ẹnìkan, kì í ṣẹ̀rọ onímọ̀ kan. Onímọ̀ kan kọ́ ló rọ, alágbára kan kọ́ ló rọ, ọlọ́gbọ́n kan kọ́ ló rọ, olóògùn kan kọ́ ló rọ, ìjọba orílẹ̀-èdè kankan ló rọ ayé. Ọlọ́run ló rọ ayé ẹ̀ fún rẹ̀ bó ṣe wù ú. Ǹjẹ́ lọ́la bẹ́ẹ̀, tí nǹkan ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ báyìí bá wá ń ṣẹlẹ̀ láyé, ọmọ èèyàn yọ atara rẹ̀ mọ̀ wípé ayé tá ń bẹ ń bẹ yìí, àtèèyàn bẹ̀, àtàlìjẹ̀nú bẹ̀, àtòkè bẹ̀, àti ilẹ̀ bẹ̀, àtomi bẹ̀, àti pápá àtọ̀dàn, àti inú odò, àti búdò, àti ìràwọ̀ èyí tó kéré àti èyí tó tóbi ń bẹ, àti gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá Ọlọ́run tí ń bẹ ń bẹ léyìí tá a mọ̀ àyètè yìí tá a mọ̀, á mọ̀ pé gbogbo wa o, ẹ̀rọ Ọlọ́run ni gbogbo wa. Ọlọ́run ló rọ̀ wá, ló sì ṣèwárọ̀ lórí bó ṣe wù ú. Ó dá wa sí bó ṣe wù ú, ó dá ilẹ̀ bó ṣe wù ú, ó dá wa náà sí bó ṣe wù ú, bí ó ṣe rọ̀ wá lọ́wọ́ tá a fi lè orílẹ̀ náà gbé. Ǹjẹ́ lọ́la bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí á fi mọ̀ wípé ìmọ̀ ọmọ ànábì ádámọ̀ láàlà. Ọmọ ànábì ádámọ̀ kọ́ ló dára ẹ̀, ọmọ ànábì ádámọ̀ kọ́ ló dá ilẹ̀, ẹnìkan ló dá ilẹ̀ ní darí ilẹ̀. Nígbà tó bá wù, yóò tú nǹkan kú ńbẹ̀, bó bá wù, yóò mú nǹkan dání, tó bá wù, yóò ní kó mì, bó bá wù, yóò ní kó kójọ, bó bá wù, yóò ní kó jìn. Látara bẹ́ẹ̀, ẹ̀kọ́ kan nù ni fún gbogbo ohun tí ń jẹ́ ìran ọmọ nàbì ádámà, fún gbogbo tí ń bá ń jẹ́ olóye jàmá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, báwo la ṣe ṣe wá ní máa gbára Ọlọ́run látara mímì tìtì ilẹ̀? Báwo la ṣe ṣe wá ní mọ bíbù háyà Ọlọ́run látara mímì tìtì ilẹ̀? Ìmì tìtì ilẹ̀ ń jẹ́ ká mọ̀ ń pé Ọlọ́run ló lágbára lóní gbogbo nǹkan. Ìmì tìtì ilẹ̀ ó jẹ́ ká mọ̀ ń pé gbogbo àwọn tó ń pera wọn lálágbára láyé, ọ̀lẹ ni wọ́n.
Àwọn tó ń pọn olónímọ̀ láyé, àṣà láyé mọ̀ ní wọn, àṣẹ wọn nímọ̀ kan tó pé tó bá jẹ́ pé ọmọ ànábì Ádámọ̀ ní agbára lóòótọ́, ọmọ ànábì Ádámọ̀ bá nímọ̀ lóòótọ́, a gbọ́dọ̀ gbọ́n pé ilẹ̀ kan mì kàbí ilẹ̀ kan jìn. Ìmọ̀ wọn àtagbára wọn ó yẹ kó ti gba wájú kí wọ́n ti palẹ̀ mọ́ pé kíní yìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àmọ́ pẹ̀lú ìmọ̀, pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní, ohun tí ń ṣẹlẹ̀ kò ṣaláì ṣẹlẹ̀. Ẹ̀kọ́ kan nìyẹn o fún gbogbo ohun tí ń jẹ́ ọmọ ẹ̀dá èèyàn láyé, ká mọ̀ wípé ìmìtìtì ilẹ̀ wọ́n ń júwe agbára Ọlọ́run àti ògo Ọlọ́run àti ìkápá Ọlọ́run àti ń pé èmi mo ṣe, èmi mo ní, èmi ní sì fi dá àtọ́ bá wù mí ìtọ́ Ọlọ́run, Ọlọ́run ló ní. Nínú àwọn ẹ̀kọ́ táwa kọ́ látara ń pé ilẹ̀ ń mì, bílẹ̀ bá mì tìtìtìtì jàmọ́ ikọ́ zoliga fìlínà, ìmìtìtì ilẹ̀ ń wá ń ta gbogbo àwa tá ń sùn ni o, ọwá tawájí ni o, nítorí pé ọmọ nàbí Ádámọ̀ ń sùn. Àrùn tí ń pè ẹnìkan ló dá wa o, àrùn tí ń pè ẹnìkan ló dá wa wá bí ẹnìkan ló fi wá ránṣẹ́ wá bí tá a wà yìí. Agbàgbé ń pẹ́ ní ó fi wá ránṣẹ́ níbi tó wà yóò padà wá kó wa ń bẹ̀ á lọ jábọ̀ fún un. À ń sùn gbàgbéra. Bọ́lá bá mi ilẹ̀ mọ́ wa nídìí, tó bá mi ilẹ̀ mọ́ wa lára, Ọlọ́run fi ń sọ fún wa pé ọ̀yà o, ẹ palẹ̀ mọ́ o, ẹ palẹ̀ mọ́ o, ẹ má gbàgbé iṣẹ́ tá a rán yín lọ ṣe o. Ìmìtìtì ilẹ̀ ìtìbárù mùmínínà, àwọn mùmíní òdodo, àwọn tí wọ́n bá gbọ́ Ọlọ́run bá gbọ́, tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn atara rẹ̀, wọ́n atara rẹ̀ lékún nínú gbàgbọ́, wọ́n atara rẹ̀ lékún nínú ìjuwọ́ jùsẹ̀lẹ̀ fún Ọlọ́run bá, nítorí pé wọ́n á wò ó pé a ìbáwí Ọlọ́run kò síbi tí ó lè gbà wá, ó lè gbòkè, ó lè gbàsàlẹ̀, ó lè gbọ̀tún, ó lè gbòsì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run náà ti ń sọ fún Ànábì Muhammad, Ọlọ́run ní kúl huwa al-qadiru ala an yab'atha alaykum adhaba min fawqikum aw min tahti arjulikum wa yalbisakum shi'a aw yalbisakum shi'a wa yudhiqa ba'dakum fawqa wa yudhiqa ba'dakum ba'sa ba'din unzur unzur kayfa nusarriful ayati la'allahum yafqahun. Ọlọ́run ní ìrẹ̀ Muhammad máa sọ fún wọn pé Ọlọ́run huwa al-qadiru, ọba tó lágbára ni láti lè rọ òjò òyà kalẹ̀ fún yín látòkè. Ọlọ́run yóò Ọlọ́run lágbára láti rọ òjò òyà. Ẹ̀wẹ̀ tọ́lọ́run ṣe fún wa, tọ́lọ́run fi ka gbogbo ayé láyà ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn nípa kòrónà. Ọlọ́run rọ òjò àrùn, òjò òyà, ọ̀rọ̀ kalẹ̀ fún gbogbo ẹwà ẹ̀mọye ẹ̀mí tó lọ. Ọlọ́run lòun tó bẹ́ẹ̀ sọ fún wọn pé wàlúkọ́ rírò aláǹyẹ bá sá aleikum azaban min fawqikum. Ọlọ́run lòun tó bẹ̀ láti rọ òjò òyà kalẹ̀ fún yín látòkè nígbà tí ẹ bá gbọ̀n fún wọn Ọlọ́run bá. Àwọn min tahti arjulikum, kàbí bẹ́ẹ̀ kọ́ láti abẹ́ ẹsẹ̀ ẹ̀yin nísàlẹ̀ ẹ̀yin ibi tẹ́ ń rí gbà ní, Ọlọ́run ni mo lè gbàbẹ̀ yọ sí pẹ̀lú ìyà ẹ̀mí Ọlọ́run. Òun ni gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láyé lẹ́nìí, ìmìtìtì ilẹ̀, kílẹ̀ kọ́ máa mì, kọ́ máa mì mọ́ alẹ́sẹ̀, kọ́ máa mì mọ́ alá, kọ́ máa mì ilé, gbogbo ilẹ̀ kọ́ máa wá gbé ilé mì. Min tahti arjulikum, ọ̀tọ́ lọ́hún wínú ni o. Nígbà yẹn ọmọ ànábì Ádámà, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó jẹ́ níbi tẹ́ ẹ̀ lọ, níbi tẹ́ ẹ̀ ń bọ̀, ibẹ̀ lọ́lọ́run ti gbá yín mú. Ọlọ́run afa Amina lẹ́zínà makaru sayyiati an yakhsa Allahu bihimul arda aw ya'tiyahumul adhabu min haythu la yash'urun. Ọlọ́run ní ẹ̀yin ọmọ ànábì Ádámà, ẹ̀yin ọmọ ènìyàn, kí ni ń ṣe yín? Ẹ̀yin tẹ́ ń balẹ̀ jẹ́, ẹ̀yin tẹ́ ń hùwà bàjẹ́ lórílẹ̀, ẹ̀yin tẹ́ ń kọlu Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń kọlu òfin Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń kọlu ètò Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń gbé ètò tó yẹ pé yóò máa fi ètò tí ó máa bí Ọlọ́run nú, ètò tí ó máa kọlu ẹ̀sìn Ọlọ́run, tí ó máa kọlu ètò Ọlọ́run, òun lẹ̀ ń gbé kalẹ̀ láyé. Ẹ̀yin tẹ́ ń bẹ ẹ̀sìn Ọlọ́run jẹ́ lórílẹ̀, tẹ́ ń balẹ̀ Ọlọ́run jẹ́ lọ, Ọlọ́run ṣe ọkàn yín balẹ̀ ni? Kí ló fi yín lọ́kàn balẹ̀? An yakhsifa Allahu bihimul ard, òun Ọlọ́run ọba òun lè mì ilẹ̀, òun ó mì ilẹ̀ mọ́ yín nídìí. Gbogbo tẹ́ ẹ ní àti ohun tẹ́ ẹ jẹ́ àti ohun tẹ́ ẹ dà àti gbogbo ohun tẹ́ ń pè ní nǹkan ọlá yín àti ìmọ̀ àti gbogbo ẹ̀, Ọlọ́run ni màá mi ilẹ̀ mọ́ yín nídìí, ilẹ̀ ó sì gbé gbogbo yín mì. Aw ya'tiyakumul adhabu min haythu la yash'urun. Ọlọ́run ní kàbí àwọn tí wọ́n ń balẹ̀ wọn Ọlọ́run ọba jẹ́, àwọn tí wọ́n gbọ́n fún wọn Ọlọ́run ọba, wọn ò mọ̀ wípé kò síbi tí ìyà wọn Ọlọ́run ọba ò lè gbà wá bá wọn ni. Aw ya'khudhakum fi taqallubikum, tàbí òun Ọlọ́run ọba òun lè níbi tẹ́ ń lọ níbi tẹ́ ń bọ̀, Ọlọ́run ní Ọlọ́run náà òun lè fi ọwọ́ ìyà fi gbẹ́ ẹ mọ́ lórí títì, lórí ọ̀nà.
Ẹwọ èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, ẹwọ èyí tó ṣẹlẹ̀ kọjá nílùú wa náà lọ́wọ́lọ́wọ́, tọ́já sí pé odidi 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 bọ́ọ̀sì ńlá, odidi mọ́tò ńlá, ó sì jóná, ọmọ ànábì Ádámù sì jóná síbẹ̀ lórí pé wọ́n lọ wọ́n ń bọ̀. Ọlọ́run ni mo lè ṣe é, èmi ni mò ń ṣe é, màá ṣe é, màá fi bá àwọn ẹnìkan wí, màá ṣe é, màá sì fi gún àwọn ẹnìkan ní kẹ́sẹ́, màá ṣe é, màá fi dẹ́rù báyìí, màá ṣe é, màá fi kìlọ̀ fún yín pé ẹ ṣíwọ́, ẹ padà sọ́dọ̀ èmi Ọlọ́run ọba. Ọlọ́run ní famahum bí mujizin. Ọlọ́run ní ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ lè ṣí òun lọ́wọ́, ẹ lè kàn òun lága lórí ohun tóun bá fẹ́ ṣe, àrà tóun bá fẹ́ fi dá. Ọlọ́run ní ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ lè kàn òun lágara, ẹ sì lè ẹ lè ẹ agbára yín ò ká òun Ọlọ́run, agbára yín kò ká òun Ọlọ́run. Ǹjẹ́ tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tí ṣẹlẹ̀ ayé bá ń ṣẹlẹ̀ báyìí, àwọn àjálù ayé bá ń ṣẹlẹ̀, Ọlọ́run gún wa ní kẹ́sẹ́ ni, Ọlọ́run kìlọ̀ fún wa ni, Ọlọ́run pè wá ṣàkíyèsí ní pé ẹ ṣe pẹ̀lẹ́, ẹ̀yin ọmọ ẹ̀dá ènìyàn, ibi ẹ balẹ̀ jẹ́ dé tó, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Ohun tí mo rán pé kẹ́ ẹ wá ṣe láyé òun ni ẹ bójútó. Gbogbo nǹkan tó kù, gbogbo ìlànà tí ṣàìtánì ń là kalẹ̀ fún yín tó yẹ pé náà ló kù lẹ́ ń tọ̀, ẹ padà kó ń bẹ̀. Ẹ má gbàgbé àwọn tí wọ́n lò ń lòkulò lánàá. Ọlọ́run náà àwọn ìjọ àdàlì wúlá ìsákìbàrú fa ama adùn fàṣàkìbàrú fèlàrídì. Àwọn ẹnìkan bẹ tó pé wọ́n ti lu ayé ṣáájú yín, àwọn àdàlùwúlá, àwọn ìjọ, àwọn èèyàn sàngbọ̀nà sàngbọ̀nà. Ìtàn sọ fún wọn pé àwọn tá à ń wí, wọ́n ní agbára tó yẹ pé kéèyàn ní agbára, àwọn àkòtàgì àwọn èèyàn láyé, wọ́n ga nínú, wọ́n ga nílẹ̀ débi pé wọ́n ní tí wọ́n bá tọwọ́ bọ odò, wọ́n á kó ẹja jáde. Níbi tí wọ́n ga dé, tí wọ́n bá gbé sínú oòrùn báyìí, oòrùn á sì yan ẹja, wọ́n á sì máa jẹ ẹja níbi tí wọ́n lágbára dé. Agbára tọ́lọ́hun fún wọn jọ náà lọ́hùn, wọ́n gbàtàn jẹ. Ìsítẹ́kìbàrù, wọ́n ṣe kọ́ńkẹ́, wọ́n ṣe mọ́tòmọ́tò lórílẹ̀ ayé, wọ́n pera wọn ní nǹkan gẹ́gẹ́ báwa náà ṣe ń pera wa ní nǹkan lénìí. Wọ́n jọra wọn lójú gẹ́gẹ́ báwa náà ṣe ń jọra wa lójú lénìí. Wọ́n gbà pé kò sí nǹkan míì mọ́, ohun táwọn bá sọ àsọgbé, ohun táwọn bá ṣe àṣegbé, ohun táwọn bá dá àdágbé, ìrìn táwọn bá rìn àrìngbé àrìngbé. Ọlọ́run ni wọ́n sọ ń gbé wà kọ́ọ́lù mọ́nà ṣáàdùn mìíràn kú wà tá àrùn. Wọ́n wá sọ pé ta ló lù ẹ̀, ta ló tún lágbára tó wà, ta ló lè kọlù wa, ta ló lè kọlù òfin wa, ta ló lè kọlù ètò wa, ta ló lè dòtò rú mọ́ wa lọ́wọ́? Ọlọ́run ni wọ́n ṣe bẹ́ẹ̀. Awalam yara anna Allaha alladhi khalaqahum wa ashaddu minhum quwwatan. Ọlọ́run ẹ sọ fún wọn, wọn mọ̀ ń pẹ́ ọba tó dá wọn ó lágbára jù wọ́n lọ ni. Ọba tó dá wọn ó ní agbára jù wọ́n lọ. Ọba tó dá wọn ó lágbára láti lè kì wọ́n mọ́lẹ̀, láti lè bá wọn wí nígbà tó bá wù, láyé ibi tí wọn ò lérò. Nítorí pé àwọn tí wọ́n ṣe é lánàá, àwọn ìjọ adàlúwúlá, Ọlọ́run náà pa wọ́n rẹ́, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ìran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Fakulan akazina bizambi, àwọn tí wọ́n ṣíwájú wa láwọn tí wọ́n lòlẹ̀ ayé, tí wọ́n àwọn wọ́n rẹ̀mí lójú wa lọ, wọ́n lágbára jù wá lọ, wọ́n lọ́gbọ́n jù wá lọ, wọ́n ní làákàyè jù wá lọ, wọ́n gbádùn ayé jù wá lọ. Àwọn gbà tí wọ́n gbà tọ́ Ọlọ́run ọba nínú àwọn nǹkan ìmìtìtì ilẹ̀ kàbá àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ ńláńláńlá, òun lọ́lọ́run fi pa wọn náà rẹ́. Bí bá ṣẹlẹ̀ báyìí, ó yẹ ká bẹ̀rù Ọlọ́run, ó yẹ ká sáfọ́ Ọlọ́run, kóníkálukú pé ẹ̀ lákìyèsí, kọkùnrin pé ẹ̀ sákìyèsí, kóbìnrin pé ẹ̀ sákìyèsí, kí bàbá pọ̀ ọmọ kọ́ ọmọ pé bàbá ẹ̀. Ìjọba orílẹ̀-èdè, ẹ pé àwọn tí ń bẹ lábẹ́ ẹ̀yin, ẹ̀yin náà tẹ́ ń bẹ lábẹ́ ìjọba orílẹ̀-èdè, ẹ̀yin tẹ́ súnmọ́ àwọn ìjọba, ẹ̀yin náà bá àwọn ìjọba sọ̀rọ̀ ń pé ká má kọlu Ọlọ́run ọba, kí ìjọba má kọlu Ọlọ́run ọba, kọ́mọ ìlú má kọlu Ọlọ́run ọba, kọkùnrin má kọlu Ọlọ́run ọba, kóbìnrin má kọlu Ọlọ́run ọba, olówó má kọlu Ọlọ́run ọba, tálíkà kọ́ má kọlu Ọlọ́run ọba, ọba orílẹ̀-èdè, iye gbogbo ẹ̀yin tẹ́ já láṣẹ, ẹ má kọlu Ọlọ́run ọba, nítorí pé àwọn tí wọ́n ṣe é lánàá, fàkúlán akázínà bíi zambi yìí, Ọlọ́run ní gbogbo ẹni kọ̀ọ̀kan wọn tí wọ́n dẹ́ṣẹ̀, tí wọ́n kọ̀, tí wọ́n tàpá sófin Ọlọ́run, ní a fi ẹ̀ṣẹ̀ wọn, a fi gbá wọn mú. Ẹ wo bàjẹ́ tó ṣẹlẹ̀, ẹ wo bàjẹ́ tí ń bẹ láyé lẹ́nìí. Ìbàjẹ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan làwọn ìjọ kọ̀ọ̀kan ṣe ń jọ́ náà lọ́hùn tọ́lọ́hun fi pa wọ́n rẹ́. Gbogbo àwọn ìjọ tí wọ́n gbọ́ wájú tọ́lọ́hun pa wọ́n rẹ́ ń jọ́ náà lọ́hùn, gbogbo bàjẹ́ náà làwa kó pọ̀ là ń ṣe lẹ́nìí. Àtẹni àtàǹfà àti jànmọ́ lájọ ń bayé jẹ́ pọ̀, lájọ ń ṣe wà bàjẹ́ pọ̀, lájọ ń dalẹ̀ rú pọ̀. Owó lókù là ń sìn, ipò lókù là ń sìn, afẹ́ digbá, afẹ́ dáwó, afẹ́ dikó bàbá àkókò sásùn, èmi náà fẹ́ gbajúmọ̀, ọmọ mi fẹ́ gbajúmọ̀, èmi mo gbọ́dọ̀ wà láyè náà, èmi mo gbọ́dọ̀ lówó ju lágbájá lọ. Ohun tó kù tá ń bá kiri láyé nìyẹn. Agbàgbé Ọlọ́run, ẹnìkan tó ṣe nǹkan torí Ọlọ́run bá mọ́. Ọlọ́run ní kò sígbà tóun ò lè fọwọ́ yà fi gbá wa mú, nítorí pé àwọn tó ń kọjá, àwọn tó ń gbọ́ wa, àwọn tó ń kọjá síwájú tí wọ́n balẹ̀ Ọlọ́run jẹ́jẹ́, Ọlọ́run náà ẹ̀ṣẹ̀ nìkọ̀ọ̀kan wọn á fi bá wọn jà.
Faminihum man arsalna ilayhi hasiba. Atẹ́gùn la rán sáwọn ẹlẹ́mìí, ìgbì atẹ́gùn, òun atẹ́gùn la fi pa àwọn ẹlẹ́mìí rẹ̀ jẹ̀mọ́. Wàmínihum man akhadhatu sayhatu. Àwọn ẹlẹ́mìí igbe màlẹ́kà, a ní káwọn màlẹ́kà lọ jágbelu wọn, igbe la fi màlẹ́kà jágbelu wọn, gbogbo wọn sì jáde kúrò láyé, gbogbo wọn parẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Wàmínihum man khasafna bil ardo. Ńbẹ ní wọn tọ́já sí pé a ní kí ilẹ̀ gbé wọn mì ni. Nínú àwọn tó ń ṣíwájú yín, ilẹ̀ a ní kí ilẹ̀ ṣẹnu kọ́kọ́, kí ilẹ̀ yanu yàwù, kó sì pa wọn rẹ́, kó sì gbé wọn mì. Apá ogun wọn rẹ́, wọn ò kú láyé, wọn ò níran mọ́, apàgbé ìran wọn tán láyé. Ọlọ́run ní ẹ ṣọ́ra. Wàmí ní mọ́nà àgọ́rà kan náà ń bẹ nínú wọn tọ́já sí pé inú omi la tẹ̀ wọ́n rìn, omi la fi bá wọn jà. Wa ma kana Allahu liyadhlimahum walakin kanu anfusahum yadhlimun. Ọlọ́run lòun ò ṣàbòsí wọn o, Ọlọ́run lòun ò dalẹ̀ wọn, wọ́n ṣàbòsí ara wọn ni. Wọ́n fa ìyà, wọ́n rí ìyà, wọ́n wá ìyà, wọ́n kan ìyà. Ǹjẹ́ tí gbogbo ìṣẹ̀lẹ̀ ayé ìmìtìtì ìmìtìtì tí mì láyé yìí, Ọlọ́run fi ń pè wá ṣàkíyèsí ni pé káwa náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwa tí rò tí kàn lọ́dọ̀ wa tá a sì ń gbọ́n pé ń kàn wọ́n láyé, ẹ jẹ́ ká tara ẹ̀ ká gba wá sí. Mọ́ lámú yẹ ìzíwù, mọ́ lámú tó fídíwù ìbára àyàmù. Àfà ọ̀jọ̀gbọ́n kan lọ́sọ̀ọ́ ni ó ní mọ́ lámú tó fídíwù ìbára àyàmù kánàlẹ̀ àmà àolàbíhí mínàlẹ̀ hùdá mọ́ lámú yẹ ìzíwù dáhàrò lámú yà ń fa ọmọ rọ́hà bí ilé wa ìzò yà ó mọ́ àògàdá. Ẹjẹ́ àgbà wá sí nípa àwọn tó ṣíwájú, ẹgbẹ́ àgbà wá sí nípa àwọn tọ́lọ́run ti fi ìṣẹ̀lẹ̀ fi kàn, èyí tó wí kalẹ̀ fún ọ̀nà Kùránì àtẹ̀yí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú àsìkò wa, nínú zamọ́nù wa yìí. Ẹ wo ìtọ́sẹ̀ ní Turkey kọjá yìí, ní Turkish kọjá yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ni, àwọn ẹ̀mí lọ, àwọn ẹ̀mí ṣòfò, kọ́dà àwọn ẹni rẹ̀ bá a lọ, àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ tán bá a lọ jọ̀mọ́. Tó tí dààmú bá dé, yọ bẹ ni ọ fà á, yọ bẹ ni tí ọ fà á. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bí níjọ́ tá anabi rí ìṣẹ̀lẹ̀ kan, anabi pé ìparun ń bọ̀. Anabi wọ́n bí anabi Muhammad jọ́nà pé ìparun tí ń bọ̀ yìí, ànáwó lakwa fíìnà salihun, ṣé àwa Ọlọ́run wa pa wá run tó gbà àwọn ẹni rere, àwọn akírunkírun, àwọn aṣe dáadáa sí ń bẹ nínú wa ni? Anabi ni naam, anabi ni bẹ́ẹ̀ ni. Ìdá kásùrà lọ́kùbùs, nígbà tí wàá bàjẹ́ bá pọ̀ lórílẹ̀, gbogbo àwọn tí ń bẹ láyé àtàwọn tó dá àtàwọn tí ò dá, Ọlọ́run yanjú gbogbo wọn. Ànábì ní Ọlọ́run yanjú gbogbo wọn. Wàyúbọ̀ afúnnáṣọ alánàwáyà àrùn, gbogbo ètò tó bá dálé kìámọ̀, Ọlọ́run wá yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá dálé kìámọ̀, yóò yanjú àwọn ẹni re, yóò yanjú àwọn ẹni ibi lọ́tọ̀. Àmọ́ tí ìyà ayé bá dé, gbogbo ní ọba, gbogbo ní ọkàn. Èyí ń dọwọ́ àwọn ní mímọ̀, àwa tá à ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, ẹ má jẹ́ adákẹ́, ẹ já pa àwọn èèyàn padà, ẹ jẹ́ káwa náà túnra wa ṣe ná, káwa náà túnra nítorí pé ohun tí ń ba ayé jẹ́ lénìí, ohun tí ń ba èèyàn méjì ní ń ba ayé jẹ́. Àwọn onímọ̀ pẹ̀lú àwọn ìjọba ayé ni wọ́n ń ba ayé jẹ́. Wọ́n ní wà mọ́ àfúsàdá dáhàrà èèlàlẹ̀ mùlúkì wà ń là máa ìṣòrí wà róbánù, wà ń là máa ìṣòrí wà róbánù. Ó ní kò sẹ́nìkan tí ń ba ayé jẹ́, àwọn mùlúkù ni, àwọn ọba, àwọn aláṣẹ ni wọ́n ń ṣe ohun tó wù wọ́n. Àwọn àfáà tí wọ́n nífẹ̀ẹ́ owó, wọn ò lè sòdodo. Àwọn pásítọ̀, wọn ò sòdodo, wọ́n ń balẹ̀ jẹ́, wọ́n ń ba ayé jẹ́. Owó olókùnrin kálukú wọn ń wá, wọn ò ṣe tọ́ Ọlọ́run mọ́, wọn ò ṣe gbogbo nǹkan torí Ọlọ́run bá mọ́. Tẹ̀mọ́ ẹja padà, ẹja túnra wá ṣe. Mọ́lám tó fìdíhu ìbára ayamu kànálẹ́ àmọ́ àolàbí mìíràn lè hùdá. Gbogbo tí ń ṣẹlẹ̀ láyé yìí, gbogbo ìṣẹ̀lẹ̀ àwọn ìjálù tí ń ṣẹlẹ̀, tí ń kan ayé, tí ń kan ayé láyà. Ẹ wo ìtọ́ ṣẹlẹ̀ kọjá lọ́dọ̀ wa táwọn èèyàn kú, àwọn iná jó àwọn èèyàn bí ẹni sun ẹran. Gbogbo tí gbogbo ìṣẹ̀lẹ̀ ni kò bá kọ́ lẹ́kọ̀ọ́, kó ṣàǹfààní látara ẹ̀, kó lọ ẹ̀kọ́ kú fọ́ ojú, kó fọ́jú inú, kó fọ́jú inú, ọbẹ̀ tà fún un. Ǹjẹ́ nítorí bẹ́ẹ̀, tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ báyìí, ìmìmìtì ayé wa ma nursil bil ayati illa takhwifan. Ọlọ́run ní Gbogbo ẹ̀ bá bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, a fi ń ṣe kí ni? A fi ń dẹ́rùn bà yín ni o, a fi ń dẹ́rùn bà yín ni, a sì fi ń jẹ́ kẹ́ ẹ rántí, kẹ́ ẹ mọ̀ wípé gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe, gbogbo ohun tó bá kàn yín láyé, ohun tẹ́ ẹ fọwọ́ ara yín fi fà ní o. Ma asabakum min musibatin fabima kasabat aydikum wa ya'fu an kathir. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ láyé láwọn nǹkan àjálù yìí, ohun tẹ̀yìn ọmọ ànábì Ádámù fọwọ́ ara yín fà ní. Ọlọ́run kọ́ da àṣàmójúkò lọ́pọ̀lọpọ̀. Tí ìwà pé àṣàmójúkò, à ń ṣàmójúkò fún yín ni, ẹ gbọ́dọ̀ nǹkan kan gbọ́dọ̀ kù lórílẹ̀ mọ́ níbi tẹ́ balẹ̀ dé, níbi tẹ́ balẹ̀ jẹ́ dé láyé. Ǹjẹ́ nítorí bẹ́ẹ̀, ìmìtìtì ayé wá sí lọ́wọ́ kọ́ wa, ìmìtìtì ayé, ìmìtìtì ilẹ̀ ọwá tàwájí ni. Ó sì wá rán wa létí pé ìjọ kan ń bọ̀, ìmìtìtì tí ó kárí gbogbo ayé. Tó yẹ gbogbo èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn, ìkan ló lè ṣẹlẹ̀ nílùú kan, lágbègbè kan, nínú àdúgbò kan, òun ní ń ṣẹlẹ̀ lọ́wọ́ láyé nísìn. Èyí tí ó ṣẹlẹ̀ tó mi ò ní ṣẹlẹ̀ mọ́, Alukurani ti wí. Alukurani ní ìdá zulizilatil ardu zilzalaha wa akhrajatil ardu athqalaha wa qala al insanu ma laha yawma idhin tuhaddithu akhbaraha bi anna rabbaka awha laha. Ọlọ́run ní ìmìtìtì ńlá ń bọ̀. Séisme káyọ̀bọ̀ ní ń pè ní français tremblement de terre. Ọlọ́run ní èyí tí ó káàkiri gbogbo ayé, tí kò ní fi ibì kan lẹ̀ lórílẹ̀ ayé, kò ní fi ibì kan lẹ̀ lórílẹ̀ planet àmbẹ̀ yìí. Ọlọ́run ní ń bọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Yá ayúwa nọ́ọ̀sù ìtẹ́kù rọ́bàkún inna zalizalata sáàtì shay'un azim. Ọlọ́run ní ṣe bí èyí tí ń ṣẹlẹ̀ láwọn ìlú kéréje kéréje lọ tí ń gbé ilé mi, òun lẹ́yìn ní kàyín láyà yìí. Èyí tí ó wá ṣẹlẹ̀ ní ìjọ táyé fẹ́, ìjọ tí gbogbo nǹkan fẹ́ dàrú, Ọlọ́run ní ilẹ̀ ó mì, gbogbo ayé ó mì, gbogbo nǹkan ó dàrú. Lọ́lọ́run fi ń pè wá pé ittaqu rabbakum, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba. Kí kó wá kó tún kọ̀kọ̀ ẹ̀ ṣe, kó wá kó tún gbangba ẹ̀ ṣe. Gbogbo tẹ́nì kọ̀ọ̀kan ṣe tó kù díẹ̀ ká ẹjá lọ tún ṣe kó tó dìgbà náà. Ittaqu rabbakum, Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ sáfẹ̀mí Ọlọ́run. Inna zalizalata saati shay'un azim. Àwọn ìṣẹ̀lẹ̀ ìmìtìtì ayé tẹ̀ ń wò ní ó kéré, Ọlọ́run nìkan bíntín ni. Èyí tó fẹ́ ṣẹlẹ̀ nígbẹ̀yìn ayé, shay'un azim, ọba tó tóbi ń tó wá ń pè nǹkan pé nǹkan tóbi, ẹni pé nǹkan náà ó ti bò háyà. Ọlọ́run ní ìmìtìtì tó mì níjọ́ táyé ò ní jáyé mọ́, tí gbogbo nǹkan planet náà tí ó fọ́pọ̀, tí gbogbo nǹkan ó dàrú. Ọlọ́run ní ọjọ́ náà ọjọ́ ńlá ni, ọjọ́ ńlá ni. Àwọn èyí tí ń ṣẹlẹ̀ yìí, a fi ń prepare yín kalẹ̀ ni, a fi ń palẹ̀ mọ́ yín kalẹ̀ pé kẹ́mọ̀ pé nǹkan ń bọ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà bá bá láyé tí kò bá bẹ̀sìn lọ́dọ̀ ẹ̀, à ó ṣorí burú o, ọkà àgbákò o, ó kó dààmú, ó kó fìtínà. Ọlọ́run má ṣàkọ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ ṣe jàmá. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ fi wéra wọn èyí tó rí ó ní mọ́ ń kọ́ sàmọ́ ńlá yàrá òbí mọ́ yàrá aráhùn mọ́ yẹdínú ilé mọ́ náà aráhùn mọ́ yẹdínú ilé mọ́ náà. Àáfà tí ń bọ̀rọ̀ ọ̀bọ̀ tẹ́lẹ̀, ọ̀jọ̀gbọ́n ọlẹ́ni ọba fi ohun tó wí, ohun tó rí tó fi wọn nǹkan tí ò rí. Ìṣẹ̀lẹ̀ ìmìtìtì ayé tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, tí ń da ayé láàmú, tí ń da gbogbo àwọn èèyàn láàmú láyé lẹ́ni, torí pé àwọn ìjọba, àwọn ọlọ́gbọ́n, àwọn elétò ayé, wọn ò lágbára láti lè dáàbò bò wọn bora wọn nípa ẹ̀. Tó o bá fi wọn èyí tó rí tí ń jẹ́ tálíkì àmọ̀ tí ń bọ̀, ń já sí pé apá ẹnìkan ò ní ká tó bá dijọ́ náà, apá ẹnìkan ò ní ká, ẹnìkan ò ní lè gbára wọn lẹ̀. Ǹjẹ́ nítorí bẹ́ẹ̀, gbogbo tọ́lọ́run gbé aláyè tí ń ṣẹlẹ̀ fún wa yìí, wà mọ́ nursilu bil ayat illa takhwifan. Ọlọ́run fi ń pè wá sákìyèsí ká gbọ́ràn fọlọ́run, ká padà sọ́dọ̀ Ọlọ́run. Àti wà nínú àtúbọ̀tán ayé, ẹja kìlọ̀ fáwọn ọmọ wa, ẹja bójú tó ẹ̀sìn Ọlọ́run. Èyí tá a wí, Ọlọ́run ṣe ní okùnfà oríire fún ẹnì kọ̀ọ̀kan wa láyé àti ní ọ̀la al-qiyama. Haza wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر ولله.